Tems la Davido, Burna Boy, Àṣàkẹ́, Yẹmí Aládé mọ́lẹ̀ gba àmì ẹ̀yẹ Grammy. Gbajúgbajà akọrin tàkasúfèé ní Tèmiládé Ọpẹ́níyì tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ sí Tems gba àmì ẹ̀yẹ Grammy ọlọ́dànà fún ìgbà àkọ́kọ́. Tems ló gba àmì ẹ̀yẹ Grammy ní ìsọ̀rí orin ilẹ̀ Áfíríkà tó dára jùlọ pẹ̀lú orin rẹ̀ tó pe àkọlé rẹ̀ ní Love Me Jẹ́jẹ́. Tems la àwọn gbajúgbajà akọrin tàkasúfèé míì bíi Burna Boy, Davido, Àṣàkẹ́, Yẹmí Aládé, Chris Brown mọ́lẹ̀ láti gba àmì ẹ̀yẹ náà. Ní gbọ̀ngàn Crypto.com Arena nílùú Los Angeles lórílẹ̀‐èdè Amẹ́ríkà ní ayẹyẹ ìfàmì ẹ̀yẹ dáwọn akọrin lọ́lá náà ti wáyé ní alẹ́ ọjọ́ Àìkú, ọjọ́ 7 oṣù kejì ọdún yìí. Nínú ọ̀rọ̀ rẹ̀, Tems ní, "Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fún mi láǹfààní láti wà níbí fún àmì ẹ̀yẹ Grammy. Bákan náà ni mo tún dúpẹ́ fún gbogbo èèyàn tó ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú mi." Tems tún lo àǹfààní náà láti kí màmá rẹ̀, ẹni tó sọ pé òní ọjọ́ Ajé, ọjọ́ 3 oṣù kejì ní ọjọ́ ìbí rẹ̀. Tems dúpẹ́ lọ́wọ́ ìyá rẹ̀ fún gbogbo nǹkan tó ti ṣe fún òun àti arákùnrin rẹ̀ tí wọ́n jọ jẹ́ ọmọ ìyá kan náà. Àmì ẹ̀yẹ tí Tems gbà yìí ṣàpèjúwe ìdàgbàsókè àti ìlọsíwájú nínú iṣẹ́ orin kíkọ fún Tems. Lọ́dún 2023 ló kọ́kọ́ gba àmì ẹ̀yẹ Grammy pẹ̀lú akọrin orílẹ̀-èdè Amẹ́ríkà Drake fún orin kan táwọn méjèèjì jọ kọ papọ̀ èyí tí wọ́n pe àkọlé rẹ̀ ní Wait for You. Lọ́dún 2025, ọ̀nà mẹ́jọ ni wọ́n ti dárúkọ orin rẹ̀ Love Me Jẹ́jẹ́ fún àmì ẹ̀yẹ Grammy tí ìsọ̀rí ilẹ̀ Áfíríkà. Bákan náà ni wọ́n tún dárúkọ orin Tems fún àmì ẹ̀yẹ Grammy ní ìsọ̀rí orin R&B pẹ̀lú orin rẹ̀ Bonnie àti Born in the Wild fún ìsọ̀rí orin tó dára jùlọ lágbàáyé. Ọdúnayọ̀ Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.